Good morning, good afternoon, good evening, depending on your time and depending on when you're going to be seeing this video. It's your brother, your boy, Courserepscorner. Like I always tell you guys, it's my corner, it's your corner, and it's our corner.
I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love.
It is quite unfortunate that Nigerians have taken what they used to do here in Nigeria over to the Unitedkingdom or to Western world, as the case may be. This particular story, I got it first from Lindaikejiblog, but when I saw the story, I knew something was not right because I heard, although I don't speak Yoruba, a friend of mine who watched the video with me was trying to explain to me in Yoruba. And that was when I felt that, yes, I need to make some pertinent corrections here. But I am still going to say something about how I got it, okay? But when I heard that it was because of a man and they were dragging that one, a wife met the husband's side chick, I really felt it wasn't proper because of what I heard from the translation they used in the video. They spoke Yoruba. Yoruba is a language used by those persons from the western part of Nigeria. They call them Western people. They are Yoruba people. Top people like Lagos, Oyo, Osun, Ogun, and the rest of them. They are about 5 to 6 states that are from that southwest. They call it Western state in Nigeria. And they have a common language, which is the Yoruba language. These two women speak Yoruba. Okay? And from what I got from the translation, it seems that the one on pink is the friend to the one wearing stripe, stripe cloth. There are two women. There's one that is on pink, up and down, pink. Then there's one other fat one, the one you are seeing now that's on the ground, that has a stripe, stripe cloth. That two of them are friends. But you know, sometimes they said your friend can kill you and your friend can mail you. When this one on pink, based on what this my friend translated for me, it seems as if there is a snitch between two of them. Let me explain. This one on pink is doing something in the house, buying properties, even building a house based on what they said, though I wasn't there. I'm talking about the translation. Don't worry, I'll play you the video so you hear it from there. Maybe if you can hear Yoruba, you still deduce what you heard. My friend who told me what he heard is also a Yoruba guy. So he was one that was like trying to explain this is what he felt happened there. Now, this one on pink does things for herself at home and confides in her friend who is wearing the stripe, stripe white and blue cloth. The problem now is that whenever she does something at home or anywhere, the husbands tend to find out. Do you understand? For example, now I'm doing something with you now. My wife is not aware. But at the end, my wife will come here and say, you did this thing. How come? You will be asking yourself, how did my wife know? That is just the similar situation. If this one on pink does anything and tells her friend, her best friend, who you are seeing now, who is wearing stripe, stripe cloth, the husband will get to find out. Thereby painting this one on pink as the demon who is doing things outside her marriage, doing things outside her home. And yet, based on what the woman said, this her friend has told her husband that she sleeps around to get money to do all those things. She does not get it from the money she has. She has to do HK to get those money. That was what caused this whole issue. Now, you are my friend. How can I be doing something? And I'll tell you as a friend. And the best thing you can do is to go and report the case to my husband. You don't even know if my husband is aware or not aware. I don't know if you are getting the story. That is just what the young man explained to me. And that was what I felt happened here. Now, the bottom line is now this. If eventually, listen, oh, let us be specific. If eventually the man is not having something to do with the fat one, the big one that is wearing stripe, stripe, how come? What will give this woman, the fat one now, the mind to go and report her friend to her husband, to her friend's husband? No, let's be frank. Let's think about it like human being. If that fat one, this big one you are seeing that is wearing stripe, stripe, is not having an affair with the pink one's husband, The lady on pink, her husband, what will give her the morale to go and report her friend to her husband that see what your wife is doing? No, are you aware? Are you aware she's building a house? Are you aware she's buying properties? And she does HK to buy these things. That is just it. And then the wife confronted her. One thing led to another. We do not know what happened, but we found out the big one, the fat one, the one who went to snitch was on the ground. And in the Western world, they don't tolerate such. You have to go for it. And that is why the police had to arrest her. Let me not talk much. Let me allow us watch it so that you can hear it. If you cannot speak Yoruba, please look for someone who can speak Yoruba so that you can pick one or two things from the scene, what really happened. When Linda Ikeji said a wife confronted the husband's side chick, I don't still blame that title, because there was be a link between this big one and the pink swan's husband that will make her open up to her husband like that. Anyway, guys, that's all I've come to show. I want to thank you all for always watching my content. Thank you so much for always being there. For those of us who have not subscribed, please, I beg you, subscribe to our channel, like, comment, and share so I can move this video to a permanent site. To come away next time you see me your screen, guys, I leave us with this fight between two women from the western part of Nigeria where they were fighting in the Unitedkingdom. Let's go and watch the video and let's get to find out what caused this whole brouhaha.
Tí ẹ record ojú Debbie, ẹ kọ́kọ́ record ojú Debbie.
Ojú wo?
Ẹ record ojú Debbie.
Send the first kó tó bá sí ní fọ́ọ̀kọ́ mi. Ó ní sọ èmi mo ní kó máa bleach. Ìyẹn lẹ rí. Àti ẹ fi yẹn lẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ mi.
Màmá mi mo gbélé kan.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ rẹ̀ ló fẹ́. Irọ́ ló pa. Irọ́ ló pa.
Ẹ ṣojú yẹn.
Ẹ bá ń gé, ẹ bá ń ya.
Bá ń fún yẹn.
Mi ti fẹ́ kú.
Pé fún yẹn, pé 999.
Ẹ tèmi ìyá rẹ̀.
Màmá.
Ẹ fi yẹ ìyá mi lóbi.
Ẹ pé 999 bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́bi ta ni?
Èmi wọn bí eléyìí.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nọ́mbà yín mà?
Bá a pe nọ́mbà mi fún ọ.
Èmi mo ní kó máa Ó máa lọ tó fi di mímú.
Wo.
Tó bẹ̀rẹ̀ sí ní gbà ẹ́.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀ lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá ẹ má dá sí o.
Àná
Ó lè nà wọ́n náà.
Ẹ má dá sí.
Ò ní sọ Oríire ò ní jẹ́ tiẹ̀.
Ó lè nà wọ́n náà.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ó lè nà wọ́n. Ó lu ọmọ mi bí eléyìí lójú mi.
Lẹ́nu lẹ́bi.
Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Kí ọ̀jẹ̀ bí wàá bọ̀.
Ẹni kọ́ ẹgbẹ́ kọ́kọ́ ní. Jẹ́ kó mi jáde lójú ẹ̀, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde.
I know her very well. That's why I record it.
Má nù ún, gbọ́wọ́ kúrò lójú.
Just rest your head on that for me. Just rest your head on that for me. Control 801 ETA for ambulance, please.
Fóònù màmá lélẹ̀, grandma, ẹ tọ́jú fóònù yín. Ọmọdà, ọmọdà, ẹ jẹ́ kó ẹ mú wọlé, ẹ mú wọlé, ẹ̀yin pẹ̀lú ẹ lọ wọlé, ẹ fi ọmọlẹ̀ nínú ilé kẹ́yìn bọ́ta.
Tí ẹ record ojú Debbie, ẹ kọ́kọ́ record ojú Debbie.
Ojú wo? Send the first kó tó bá sí ní fọ́ọ̀kọ́ mi. Ó ní sọ èmi mo ní kó máa bleach. Ìyẹn lẹ rí. Àti ẹ fi yẹn lẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ mi.
Màmá mi mo gbélé kan.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ rẹ̀ ló fẹ́. Irọ́ ló pa. Irọ́ ló pa.
Ẹ ṣojú yẹn.
Ẹ bá ń gé, ẹ bá ń ya.
Bá ń fún yẹn.
Mi ti fẹ́ kú.
Pé fún yẹn, pé 999.
Ẹ tèmi ìyá rẹ̀.
Màmá.
Ẹ fi yẹ ìyá mi lóbi.
Ẹ pé 999 bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́bi ta ni?
Èmi wọn bí eléyìí.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nọ́mbà yín mà?
Bá a pe nọ́mbà mi fún ọ.
Èmi mo ní kó máa Ó máa lọ tó fi di mímú.
Wo.
Tó bẹ̀rẹ̀ sí ní gbà ẹ́.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀ lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá ẹ má dá sí o.
Àná
Ó lè nà wọ́n náà.
Ẹ má dá sí.
Ò ní sọ Oríire ò ní jẹ́ tiẹ̀.
Ó lè nà wọ́n náà.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ó lè nà wọ́n. Ó lu ọmọ mi bí eléyìí lójú mi.
Lẹ́nu lẹ́bi.
Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Àdírẹ́sì ẹ̀dá.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Kí ọ̀jẹ̀ bí wàá bọ̀.
Ẹni kọ́ ẹgbẹ́ kọ́kọ́ ní.
Okay, can I get some details for the LAX request? How long the
Jẹ́ kó mi jáde lójú ẹ̀, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde, jẹ́ kó mi jáde.
Thank you.
Má nù ún, gbọ́wọ́ kúrò lójú.
Just rest your head on that for me.
Just rest your head on that for me. Control 801 ETA for ambulance, please.
Fóònù màmá lélẹ̀. Grandma, ẹ tọ́jú fóònù yín. Ọmọdà, ọmọdà, ẹ jẹ́ kó ẹ mú wọlé, ẹ mú wọlé, ẹ̀yin pẹ̀lú ẹ lọ wọlé, ẹ fi ọmọlẹ̀ nínú ilé kẹ́yìn bọ́ta.
Confirm 801.